Ọmọ ìlú Ìṣẹ́yìn, ọmọ ẹgbẹ́ dímọ̀kọ, ẹ̀yin ọmọ òkun òjàjàkújára Ìṣẹ́yìn, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹgbẹ́ kámẹ́rà yìí lọ́jọ́.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ kú ìfẹ́, ẹ kú fẹsẹ̀ ní tẹ ní sí ìlú Ìṣẹ́yìn àti ipò ọba ìlú Ìṣẹ́yìn. Ohun tí mo rí lónìí nípa gbogbo ìrìn àjò tí a rìn, nípa àwọn ibi tí a visit, mo ń sunkún sínú, ẹkún ayọ̀ ni o, nítorí mo rí ọmọ kékeré, mo rí àgbàlagbà, mo rí arúgbó tí wọ́n fi ìdùnnú hàn pé wọ́n yọ́nú sí Àṣẹyìn of Ìṣẹ́yìn. Mo rántí ní 1978 nígbà tí Òsùnọlálé Adéyẹrí tù tó jẹ ọba. Èmi kéré nígbà yẹn, but mo rántí pé òkúta pẹ̀mọ́ yẹn làwa náà ti lọ pàdé ẹ̀ lọ́jọ́ náà lọ́hùn. Mo rí àwọn kékeré yẹn, mo á rántí ọjọ́ yìí wípé á bá ṣe pàdé ẹ̀ nìyẹn rè. Tèmi náà dẹ̀ kéré, tèmi náà dẹ̀ mọ̀ wípé ọba lọ́la ni mí. Kì í ṣe pé ọgbọ́n orí mi o, kì í ṣe pé mímọ̀ ṣe o, kì í dẹ̀ ṣe pé èmi ni mo qualify jù, èmi kọ́ ni mo qualify, ṣùgbọ́n Ọlọ́run tó máa ń fi àánú fún àyàn látẹ̀yìn tí ó dẹ̀ gbéyàn síwájú, òun ló fi àánú gbé mi síwájú o. Gbogbo ọmọ Ìṣẹ́yìn, mo fẹ́ kẹ́ ẹ tẹ́wọ́ gbà mí o, mo fẹ́ kẹ́ ẹ tẹ́wọ́ gbà mí, mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ ṣàdúrà fún mi ní gbogbo ìgbà tẹ́ ẹ bá ń gbàdúrà, àti Muslim ni o, àti Christian ni o, àti àwọn oníṣẹ̀ṣe ni o, ẹ fi àdúrà ràn mí lọ́wọ́. Àwọn bàbá wa máa ń pa wọ́n ní kọ́ bá ó pẹ́, wọ́n ní lẹ́nu ló wà, wọ́n ní kọ́ bá ó kú, wọ́n ní níkùn ló wà, ṣùgbọ́n èmi ò ní kú o. Èmi á pẹ́ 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 pẹ́. Gbogbo ògo táwọn bàbá bàbá mi ò rí lò, wọ́n wá papọ̀ fún mi. Ní àsìkò tèmi, ìlú Ìṣẹ́yìn á lọ síwájú. Ní àsìkò tèmi, aboyún ọba bí wẹ́rẹ́. Ní àsìkò tèmi, ẹni tó ń ṣiṣẹ́ ọba, àdá ọba ò ní sáwọn. Bí mo ṣe bá ìlú Ìṣẹ́yìn, ìlú Ìṣẹ́yìn á gbòòrò jù bẹ́ẹ̀ lọ lágbára Ọlọ́run. Wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń gbàdúrà, ẹ̀yin àlùfáà, ẹ̀yin wòlíì, ẹ̀yin imam, ẹ̀yin tẹ́ ń gbàdúrà ní gbangba tá a rí, ẹ̀yin tẹ́ ń gbàdúrà ní kọ̀rọ̀ tá a rí. Ọlọ́run á gbàdúrà tí yín náà. Inú mi dùn pé gbogbo yín, Ọlọ́run kò dojú àdúrà tì yín. Ó dùn mọ́ mi nínú gan. So ẹ bá mi, mo máa dúpẹ́, mo máa ní láti dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó tì mí lẹ́yìn. Mo máa ní láti dúpẹ́ chairman, mo dẹ̀ máa ní láti dúpẹ́ Alhaji Kumi, mo máa ní láti dúpẹ́. Mi ò lè mention gbogbo àwọn èèyàn, but mo bá ti bá mention lónìí, ẹ bá mi gbà á bẹ́ẹ̀. Òní ọjọ́ ọ̀rọ̀ sí ń bọ̀, ẹ bá mi gbà á bí mo ṣe sọ lónìí. So for the purpose of the people that does not understand.
A wà yìí.
Àtẹni tí ó ṣojú àwọn traditional leaders.
Asẹ́yìn tuntun.
Táwọn náà kó súnmọ́ mi nítòsí níbà yìí.
Ọba Sẹ́miu Oyèbọ́lá Asẹ́yìn ti ìlú Ìsẹ́yìn
Àwọn bàbá wa tó kù. Wọ́n máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi lọ́wọ́ iwájú níbà yìí.
Wọ́n ti wọ inú ìlú wa.
Láti wá jòkó sáyé wa.
Kágbá rí pé láti bí ọwọ́ aago 11 sí aago 12 àárọ̀ yìí ni kábíyèsí Asẹ́yìn ti ìlú Ìsẹ́yìn wọ inú ìlú wa, tán sì ti lọ káàkiri ìlú Ìsẹ́yìn títí di àkókò yìí.
Ẹ jẹ́ ká lọ jókòó sáyé wa. A kú ayọ̀ látàárọ̀.
Lẹ́ẹ̀kan sí, ìkànnì BBC News Yorùbá ni a wà yìí. Ohun tí a retí lọ́wọ́lọ́wọ́ báyìí ni pé káyé kábíyèsí kí wọ́n bá àwọn ará ìlú sọ̀rọ̀. Lẹ́yìn eléyìí ni àwọn ètò tó rọ̀ mọ́ ọba jíjẹ ìlú Ìsẹ́yìn ni ó bẹ̀rẹ̀. Ìkànnì BBC News Yorùbá ni ẹ wà yìí, ìlú Ìsẹ́yìn ni tí mo tó lọ lọ́wọ́lọ́wọ́ yìí wá sí.
Ẹ jẹ́ ká lọ A bẹ̀rẹ̀ ètò ní pápá báyìí. Representative of Chief Imam. Àárín wọn. Wọ́n ń bọ̀ wá. Àwọn lè tó kọ́kọ́ kàn láti sí ní àdúrà bọ̀lẹ̀ ní rẹpẹtẹ.
Gbogbo ojú tó ń wà lẹ́ẹ̀kan sí.
Ṣùgbọ́n bàbá àti rí bàbá wa káàní níbí.
Ìkànnì BBC News Yorùbá ní a wà yìí.
Ó ti tó bẹ́ẹ̀ ni.
Ìsẹ́yìn la wà níbi tí Asẹ́yìn ti ìlú Ìsẹ́yìn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fi tí gómìnà Ṣèyí Mákindé ṣẹ̀ṣẹ̀ fi òǹtẹ̀ gẹ́gẹ́ bí Ọba tuntun nílùú Ìsẹ́yìn tí wọ́n ti wọ̀lú wá.
Àwọn bàbá wa olóyè tó kù.
Ìgbà yìí ni ó jẹ́ ìgbà àkọ́kọ́ tí Asẹ́yìn ti ìlú Ìsẹ́yìn yóò wọ inú ìlú wá lẹ́yìn ìgbà tí gómìnà Ṣèyí Mákindé ti fi òǹtẹ̀ lù wọ́n gẹ́gẹ́ bí kábíyèsí Asẹ́yìn ti ìlú Ìsẹ́yìn tuntun.
Wọ́n máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ wa ní bíbá yìí láti wá
Lọ́wọ́ láti aago 11 sáago 12 àárọ̀ yìí ni Asẹ́yìn tuntun bẹ̀rẹ̀ sí ní lọ káàkiri tó ń fi káàkiri gbogbo ìlú Ìsẹ́yìn láti kí àwọn ará ìlú Ìsẹ́yìn tí wọ́n tó wá fi àbọ̀ rẹ̀ sí ibi tí wọ́n tẹ́ pẹpẹ ètò sí lọ́wọ́lọ́wọ́ báyìí, níbi tí Asẹ́yìn yóò ti bá àwọn aráàlú sọ̀rọ̀. Kó tó di lẹ́yìn eléyìí ni àwọn ètò tó rọ̀ mọ́ oyè jíjẹ, ọba jíjẹ yóò tẹ̀síwájú fún Asẹ́yìn tuntun.
Pé ẹkú àṣojú, ẹkú àṣẹyìn, ayọ̀ náà yóò kárí gbogbo ẹnìkọ̀ọ̀kan wa. Gbogbo ọmọ sẹ́yìn nílé lóko, àpò oríire o. Ire náà bá wa kalẹ̀.
Ìkànnì BBC News Yorùbá ni a wà yìí.
Lásìkò ọba Oyèbọ́lá yìí, èmi ò rí tèmi ṣe o. Gbogbo wa láàrin tiwa ṣe ń bẹ̀. Ẹ káàbọ̀ sáàrin wa. Túnjí Lálùdé, bá mi pè Jẹ̀ṣà lẹ́ẹ̀kẹ́ni, bá mi pè Jẹ̀ṣà lẹ́ẹ̀kejì.
Mo kí gbogbo àwọn ọmọ sẹ́yìn àrùn ọmọ aṣọ tí mo mi tó dára nínú omi. Ìlú ẹ̀yẹ kìkì àpọ́nlé, ìlú ẹ̀yẹ kìkì àyẹ́sí. Mo kí gbogbo èèyàn ọmọ orí adé, gbogbo èèyàn ọmọ. Ìjẹ̀ṣà tẹ́mi lè mú rẹ̀ ní ilé tó torí ẹni lọ. Ìjẹ̀ṣà bó o bá tẹ́lẹ̀ kan gbà kan náà tẹ́lẹ̀ kan gbà kan gbà mẹ́ta. Ìjẹ̀ṣà
Mo tó wà lẹ́ẹ̀kan sí. Ìkànnì BBC News Yorùbá ni ẹ wà yìí níbi tí Asẹ́yìn ti ìlú Ìsẹ́yìn
Ìkólébà lè sẹ́yìn.
fi ara hàn lẹ́yìn ìgbà tí
Àwọn ló ń ṣe atọ́nà fún agbẹ́bá yìí o. Ibi ni ẹgbẹ́ sí àwọn báwo wá. Ẹ ṣe kábíyèsí o. Ẹ ṣe kábíyèsí o. Ìjẹ̀ṣà tẹ́lẹ̀ ilé mọ́ lọ́dún ọmọ owó tó torí ẹni lọ. Ìjẹ̀ṣà bó bá jáwé kan gbà kan, bó bá méjì ẹgbàá jù. Bó bá mẹ́ta ẹgbàá mẹ́ta, bó bá já mẹ́rin ẹgbàá mẹ́rin. Ìjẹ̀ṣà burú lè gbọ́ gbígbá làbáwò. Ẹ jẹ́ gbogbo àwọn bàbá wa, gbogbo àwọn bàbá jẹ́ gbogbo àwọn tó kù sí ìgbà yìí. Bàbá wa ọ̀tún ọmọ àbọ̀lẹ́gbẹ̀ẹ́ ń bí. Bàbá wa Ìkọ́làbà.
Lẹ́ẹ̀kan sí, ìkànnì BBC News Yorùbá ni ẹ wà yìí. Gbogbo àwọn ọmọ ìlú Ìsẹ́yìn ló ti jáde láti àárọ̀ láti wá kí káàbọ̀ padà sí ìlú Ìsẹ́yìn. Àwọn gbàgbọ́ pé mo sọ níbẹ̀rẹ̀ wípé ìgbà àkọ́kọ́ nìyí tí Asẹ́yìn tuntun yìí yọmọ wọnú ìlú wa lẹ́yìn ìgbà tí gómìnà Ṣèyí Mákindé ti fòǹtẹ̀ lù wọ́n gẹ́gẹ́ bí Asẹ́yìn ti ilẹ̀ Ìsẹ́yìn. Ọba Sẹ́miu Oyèbọ́lá ni wọ́n ti ní gómìnà Ṣèyí Mákindé ti fòǹtẹ̀ lù gẹ́gẹ́ bí Asẹ́yìn tuntun lẹ́yìn ìgbà tí kábíyèsí Asẹ́yìn tilẹ̀ Ìsẹ́yìn ti tẹ́lẹ̀ tó gbéṣẹ̀ ní ọjọ́ 2 Ọjọ́ 24 keje ọdún tó kọjá. Ìlú Ìsẹ́yìn la wà yìí. Ìkànnì BBC News Yorùbá láti mú ohun tó lọ lọ́wọ́lọ́wọ́ nílùú Ìsẹ́yìn wá sí.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.